Èyí ni bí ọ̀gá àgbà báǹkì Access, ìyàwó àti ọmọ rẹ̀ ṣe kú lójijì lamẹ́ríkà. Ọ̀gá àgbà ọ̀kan lára àwọn báǹkì tó lórúkọ nílẹ̀ wa, Access Holdings Limited, Ọ̀gbẹ́ni Hubert Onyewumba Wigwe, ti pàdé ikú òjijì lásìkò tí bàálùú agbérapá tí wọ́n ń pè ní hẹlikọ́pítà rẹ̀ já bọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 10 oṣù kejì tá a wà yìí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Olóògbé yìí tún ní olùdásílẹ̀ àti igi lẹ́yìn ọgbà fásitì Wigwe University tó wà nílùú Isiokpo nípínlẹ̀ Rivers. Wigwe, ìyàwó rẹ̀ Chizoba àti ọmọ rẹ̀ ọkùnrin kan ni wọ́n jọ pàdánù ìwàláàyè wọn sínú ìjàm̀bá náà. Ẹlòmíín tó tún kàgbákò ikú gbígbóná yìí ni ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń ṣe okòòwò pàṣípààrọ̀ owó Nigeria Exchange Group, NGX Group, Ọ̀gbẹ́ni Abímbọ́lá Ògúnbànjọ. Olóògbé yìí ni ọmọ bíbí gbajúmọ̀ amòfin tó jẹ́ ẹlẹ́yinjú àánú ní Olóyè Christopher Ọládípò Ògúnbànjọ. Bàálù agbérapá ẹlikọ́pítà EC-130 jábọ́ láti ojú òfurufú sí àdúgbò Baker, ìlú kan tó wà ní gúúsù ìwọ̀ oòrùn ìlú Las Vegas. Nǹkan bíi aago 9 kù ìṣẹ́jú 15 àṣálẹ́ Sátidé ní hẹlikọ́pítà ọ̀hún gbéra pẹ̀lú àwọn èrò inú rẹ̀ àti àwọn atukọ̀ òfurufú méjì. Ó gba Boulder City ní Nevada, kò sì ju ìṣẹ́jú 15 péré lọ tó fi já, tó sì ṣekú pa gbogbo èrò àti atukọ̀ rẹ̀. Ìròyìn kan láti ẹ̀ka iléeṣẹ́ San Bernardino Sheriff sọ pé a gbọ́ pé ọkọ̀ òfurufú kan já lulẹ̀ ní déédéé aago 10 kọjá ìṣẹ́jú 12 lọ́jọ́ 10 oṣù February 2024, ìhà ìlà oòrùn 15 Freeway nítòsí ọ̀nà Holloran Springs ló já lulẹ̀ sí. Kò sẹ́ni tó yè nínú àwọn tó wà nínú rẹ̀, gbogbo wọn ni wọ́n kú. A ò tí ì mọ ohun tó ṣokùnfà àjálù yìí. Iléeṣẹ́ tó ń rí sí ààbò ojú pópó àtèyí tó ń ṣàkóso ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti láwọn máa bẹ̀rẹ̀ ìwádìí láti mọ ohun tó ṣokùnfà ìjàmbá burúkú yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.